The outcome of marriage is predictable. Everybody say predictable. Àwọn àgbà sọ pé tí ọmọdé bá ń gé igi nígbó, àgbà ló ṣe kí ni? Àgbà ò ní láti wọnú ẹ̀mí, ó ti mọ ibi tó máa wó sí. When you see two young people, maybe a young lady and a young brother, who are not spiritual, who are not born again, they don't read, they don't pray, they don't go for counseling, and they say, "We want to get married," the outcome of that marriage is predictable. Ẹ jẹ́ n fún wa ní àpẹẹrẹ yìí. Tí bá kó ẹyin 10 tó da, ẹyin 10 tó ṣe kí ni, àti ẹyọ kan tí ò da, mo wá pò ó pọ̀, mo wá fẹ́ dín. Ẹ jọ, daddy àti mummy, kí ni àbáyọrí nǹkan tó máa fún mi? Ẹ èyí tó da. Ṣé ẹ rí nǹkan tó lè sọ answer fún mi? The durability of your marriage is highly predictable when we look at the level of your preparation. But I pray you will not fail maritally in Jesus' name. Proverbs 20, 24 verse 3 says that true wisdom is a house built, and by understanding it is established. So the word of God, I'm going to be saying some things that may look strange to your hearing, but I'm addicted to the word of God. So I'm going to be substantiating everything with the word of God. So if you think you have issue with any of them, of course, there's going to be a time for question and answer. But that might mean that you have issue with the word of God. Because everything I'm saying is actually an offshoot of the word of God. Shall be with us in Jesus' name. Now, the first thing I want to discuss with us now is the following are the foundation related causes of cracks in relationship and marriages. Tẹ́ bá rí ìgbéyàwó tó jẹ́ pé ó ní wàhálà, ó sán, ìṣòro ń ṣẹlẹ̀ tàbí wọ́n yapa, àwọn nǹkan tí mo fẹ́ kà yìí, àwọn nǹkan yìí ló fà á. So if you are still single and you can see the traces of some of these things, please, you need to retrace your step. And àwọn tá a bá ti ṣègbéyàwó, tá a bá ṣe ń kà wọ́n, a bá rí pé, ah, lóòótọ́ ni nǹkan wọ̀nyí ṣẹlẹ̀. Ẹ pẹ̀lú Olúwa, Bíbélì sọ pé ohun gbogbo ni kí ni o yóò dáa fún wa lórúkọ Jésù. The first thing that causes crack in the relationship of marriage is when either of the parties are not born again. Everybody say born again. See, marriage is God's company. I tell people, nígbà téèyàn bá sọ pé mo fẹ́ ṣe ìgbéyàwó, ohun tó ń ṣe ni wípé ó kọ CV, ó wá lọ sí company pé ẹ gbà mí síṣẹ́. Kọ́ tó gbà ẹ́ síṣẹ́, wọ́n á jẹ́ kó yẹ pé àwọn òfin àti ìlànà tá a fi ń ṣiṣẹ́ ń bí lélẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Aago báyìí là ń bẹ̀rẹ̀ iṣẹ́ o, aago báyìí là ń parí o, báyìí báyìí ni kò ṣe o. Ọ wá gbà ẹ́ síṣẹ́ tó wá ní irú òfin wo, irú òfin rubbish wo ni gbogbo yẹn? Bẹ́ẹ̀ni wo, aago 8 lẹ́yìn resume tó 11 lèmi máa máa dé. Tó bá dẹ̀ ti di 2, ẹ̀yin parí 4, èmi lọlé 2. Ẹ jẹ́ kí ló máa ṣẹlẹ̀ sí ẹni bẹ́ẹ̀? Nǹkan tá à ń ṣe fún ìgbéyàwó lélẹ̀. God instituted marriage. Social media did not institute marriage. That your model, that your celebrity did not institute marriage. Nollywood did not institute marriage. So if you are taking your marital advice from them, you have said what will be the outcome. That is what will be the outcome. You cannot succeed in marriage when you are not running with the principles of God, the institutor of marriage. So èrèdí tí ìgbéyàwó ṣe ń forí ṣọpọ́n ni pé Ọlọ́run tó dá ìgbéyàwó sílẹ̀. Fún àpẹẹrẹ, tá a bá wo àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ta ní Toyota, èèyàn kan ló ń jẹ́ Toyota, ṣùgbọ́n torí pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ní Toyota ló ṣe pè ní Toyota. Honda, they are names of people. Ẹni tó wá ṣe Toyota sọ pé ibi lẹ máa dé epo sí, ibi lẹ máa dé omi sí. Ìwọ sọ pé kí ló ń ṣe ni ìgbà tí ò sí Nàìjíríà, kò mọ iye tí lítà kan jẹ́ ni. Ẹ bá mi rọ mi síbi tẹ́ ń depo síjọ kẹ́ start ọkọ̀ fún mi. Ẹ jọ, kí ló máa ṣẹlẹ̀ sọ́kọ̀ yẹn? Ìkọ́tà ẹlòmíì ni èmi gbogbo ìtàn máa ń sọ ṣọ́ọ̀ṣì, èmi máa ṣègbéyàwó bí mo dẹ̀ ṣe máa ṣe lélẹ̀. Ọlọ́run máa ní òkè, no problem. Nǹkan tí problem ṣe, ṣé wọ́n ló dá ìgbéyàwó sílẹ̀ ni? Tó bá fẹ́ ṣe lọ́nà tiẹ̀, lọ dá tiẹ̀ sílẹ̀. Kọ́ tó bí bàbá bàbá wa lọ́lọ́run ti, Ọlọ́run ló ronú ìgbéyàwó. Nollywood kọ́ ló ronú ìgbéyàwó. So nǹkan tẹ́ ń wò ní Nollywood wọ́n fi ń ṣègbéyàwó yẹn, tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí, àwọn tó ń ṣe wọn ní máa divorce. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti divorce tó ẹ̀ márùn. Wọ́n á wá ṣeré ìgbéyàwó pé a tún kọ́ yín lọ́gbọ́n. Ọ̀ ṣe kọ́ ara wọn lọ́gbọ́n. Listen, if you are not born again, I tell you the truth, you cannot succeed in marriage. How do you know you are born again? Fún àpẹẹrẹ, báwo la ṣe máa mọ̀ pé a ti bí ọmọ tuntun, pé ọmọ tuntun a ti bí sílé ayé yìí? Ẹ jọ̀ọ́, kí ló máa ṣẹlẹ̀, daddy àti mummy? Tó bá ṣe ń bí ọmọ ẹ̀ bá, kí lọ́mọ ẹ gbọ́dọ̀ ṣe? Ó máa ké. Tí ò bá ké, wọ́n á fún lábàrà, because ẹkún tó ń ké yẹn ní àmì pé alààyè ti wọnú ayé. Listen to me, if there was never a day in your life that you read a tract, you watch a movie, you heard the gospel and you saw the true state of yourself and you wept bitterly, if your name is Jesus Christ, I'm sorry, you are not saved.
Even if your name is Jesus Christ, you are just coming to church. Now, if you are not saved, your life have not started. Because ẹni tí ayé rẹ̀ ti bẹ̀rẹ̀, òun lé ẹni tí ó ń gbé ìgbé ayé rẹ̀ gẹ́gẹ́ bí òfin àti ìlànà Ọlọ́run. Jésù sọ wípé mi ò lè dóhunkóhun ṣe bí ò ṣe pé ohun tí mo rí bàbá mi tó ń ṣe. Ẹni tí ó ń gbóhùn Ọlọ́run lójoojúmọ́, ẹni tó ń gbàdúrà, tó ń ka Bíbélì, tó ń sá fún ẹ̀ṣẹ̀, tí ò ní ọ̀rẹ́ ayé, ẹni yẹn ló ti dẹni ìgbàlà. You may say what I'm saying is it doesn't make sense. No problem. But I tell you the truth. If you enter marriage without being born again, there are some things that will show up. You don't have the capacity to contain and control them. You will explode. Praise the Lord. Oh my goodness. Praise the Lord. So àṣìṣe àkọ́kọ́ téèyàn gbọ́dọ̀ ṣe. By the grace of God, I'm a marriage counselor. I counsel people almost every week from different parts of the world. And I hear life experiences that break me. Young, intelligent, brilliant people who are divorced with children because they went into marriages with those who are not saved. Listen to me. In the book of John chapter 8 verse 44, Jesus said that you have the father your devil and his will you shall do. When he speaks, he speaks from his source because he's a liar from the beginning. Èṣù ló kọ́kọ́ parọ́, ó parọ́ fún ìdá mẹ́ta àwọn áńgẹ́lì pé ẹ tẹ̀lé mi, a máa gbá Ọlọ́run dànù, a máa gbàjọba lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ parọ́ fún wọn, ó dẹ̀ tàn wọ́n jẹ. Títí dòní olónìí wọn ò tí ìjọba gbà, wọ́n ò dẹ̀ lè rí gbà. So gbogbo ẹni tó ń parọ́, ọmọ èṣù ni. Now, tó bá fẹ́ ni tí ò tí di àtúnbí, bàbá rẹ̀ ní èṣù, bàbá rẹ̀ ní tani? Èèyàn ò dẹ̀ lè sọ pé kí bàbá ọkọ èèyàn tàbí bàbá ìyàwó èèyàn kó má wá sílé ọmọ rẹ̀. So ọjọ́ tí bàbá ọkọ tàbí bàbá ìyàwó bá wálé, àlàáfíà lè ti máa lọ. Ó lè sọ fún ọmọ ẹ̀, "Gbá ìyàwó ẹ létí." A ní, "Daddy, kí lẹ sọ?" Inú ọkàn ló ti ń gbọ́. Ó lè jẹ́ pé nǹkan kékeré ló máa ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ló ti jẹ bítì. Àwọn ọkọ náà ń jẹ, wọ́n ń jẹ gbagidi o. Alọ́kọ tíyàwó ra pankẹ́rẹ́ fún sílé, amọ̀kọ́ tá à ń rí social media o, tí ò lè sọ̀rọ̀ ta. Ẹnìkan sọ fún pé ọkùnrin kò lè bọ́ aṣọ ẹ̀ ń ta, ó ti fi pankẹ́rẹ́ design yẹn torí pé ó rò pé òun smart. Ó wọnú ìgbéyàwó pẹ̀lú ẹni tí ò ní ìgbàlà. And listen to me, even if you are not saved yourself, you are dangerous because sin is bigger than you. So that is the starting point. Because everyone that goes to a company to be employed, you must be ready to submit to the rules and regulations. And God said, "I instituted marriage, not what you are seeing on social media." And I'm saying the first qualification to assimilate you to marriage is that you must be born again. And as the Lord will help me, I mean, even in my own church, it's not everybody that is born again. I was still in a program yesterday in a place in Lagos State. And every time I have the privilege, I call for salvation. Because that is when your life really starts. So ohun àkọ́kọ́ tó ń jẹ́ kí ìdílé kó ní àwọn wàhálà àti ìdààmú, òun ni pé tí àwọn tó ní ìgbàlà tó bá wọnú ìgbéyàwó, torí pé Sátánì ni bàbá wọn, á wá máa darí wọn lòdì. Gbogbo àdúrà, Sátánì ò ní ráyé wa ṣẹ́gun.